Ilé aláràǹbarà oríṣiríṣi.
Àràǹbarà.
Àríntàkìtì ni.
Àràǹbarà.
Oríṣiríṣi.
Àràǹbarà.
Àríntàkìtì ní kékulé gbọ́ kó sọ fún toko, àjì ń gbọ́ kóró fẹ̀dẹ̀. Alára ń láti gbé tuntun jáde, àràǹbarà orúkọ nísọmọ Wáídì ìdè ìdààmú àdúgbò no government wáṣà tí máa gbọ́ bàbá ń fagbó ọmọ ń fàjọgbọ́n ìdààmú.
A ó para wa láyò olélé, a ó para wa láyò olélé, a ó para wa láyò olélé, a ó para wa láyò.
Ọ̀gá mo ló dà.
Bọ̀dá Wáìdì ló sọ pé kí n lọ bá wọn ra igbó wà.
Ó lẹ́nu.
Ẹja mo ràn.
Bọ̀dá Wáìdì ẹ̀ rán mi lẹ́jà, igbó lẹ rán mi.
Àbí wèrè lọmọ yín ni?
Wọ́n ní wèrè ọmọ tèmi ìṣe mi.
Màá sọ fọ́ọ̀lù sí o.
Wọ́n bí ẹ.
Kí ni?
Ìyàwó sójà.
Ẹ dákun, kí ló wá fẹ́ sọ pé ó ṣẹlẹ̀?
Ayé yìí ti bàjẹ́. A ó para wa láyò olélé, a ó para wa láyò olélé, a ó para wa láyò olélé, a ó para wa láyò olélé.
Ẹ dákun, ẹ kí ni burúkú yín kọ́? Ẹ ti sọ̀rọ̀. Ẹ dákun, mo máa sáré, mo máa lọ ọbẹ̀ kí n lọ pè é lọ́wọ́ ẹ̀ bọ́yọ̀ wà níta bí torí àmọ́ ọ̀rọ̀ mi lásán tí ó sọ pé àfi tóun létí kí wá tó máa kí n tó máa bọ̀rọ̀ mi bọ̀ wá. Sẹ́rí ẹ àwa tá a wà lè náà àti tó ròyìn fáwọn tí ò sí nílé fún tá a sọ ẹ old copper tó ń gbọ́ mi wọ la teacher wọ́n náà máa tẹ́tí kọ́ máa gbọ́.
Àti pé baálé mi, new copper ó padà bá old copper ńlé, ó tún padà fi í lẹ̀.
Bí yẹn bá ti pẹ́ lé, ó di dandan kéèyàn máa ṣe alájọbí náà ni. Èmi ò lè tààrin ni wò. Ṣé rí ọ̀rọ̀ tí máa fẹ́ sọ, gbogbo wa náà ni a mọ̀ ń tó ṣẹlẹ̀ lánàá.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
Ẹ dẹ́kun, ṣáàrùn ṣá ṣebí àrùn ojú ni, àrùn etí sì ni gbogbo wa náà la rí tó ṣẹlẹ̀ sí láńlọ́ọ̀dù lánàá látara ìgbà tèmi, ìgbà tèmi, ìgbà tèmi.
Baálé mi ò mú pé ó padà wọ kómà. Ó wọ kómà ni, kómà ló wọ̀.
Wọ́n ní láńlọ́ọ̀dù wa wà ní ẹsẹ̀ kan ayé o, ẹsẹ̀ kan wọ́n sì lẹ́ni tó bá lọ wà ní kóbà àbí tí wọ́n wá wà ní. Wọ́n yé sábà padà wá rí mọ́. Kóńkálù kan wá lè dẹrù rẹ lẹ́rù òjò kọ́ máa pèjì dání. Irun tẹ́mi fi ń sọ gbogbo eléyìí tí ń sọ nìyẹn o. Sọ̀rọ̀ mi yé nsìn.
What exactly is the color of your problem? Just tell me. Ah, can the problem you go? I just don't want to get involved with your stupid talks in this house. Please.
Ẹ wo, ẹ wo, tó wà lọ́wọ́ ká lọ gbàdúrà kọ́nà ń jẹ́ kí wọ́n lè padà dé láyọ̀ tàlàfíà.
Ẹ dẹ́kun, ṣáàdúrà ń gbẹ́, ṣáàdúrà ń bẹ fòkú. Àdúrà ò sí fòkú. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni wọ́n máa tọ́ sẹ́yìn. Bàbá wo láńlọ́ọ̀dù kó kú, bàbá wo láńlọ́ọ̀dù kó dé kọ̀ọ̀kan mi.
Ẹ kò kàn yín.
Tí mo fi ń sọ̀rọ̀ àbí ẹnu ẹ lọ́wọ́ ọ̀dà pé òun àti bàbá ọ̀dà pé wọ́n ti wọlé wọ́n jáde bó ti mọ̀ nígbà tẹ̀ tí ń rẹ́rìn àṣàṣà mọ̀ sí ń jẹta.
Baálé mi sọ fún ọ.
Kínú?
Lọ́sàn-án ọjọ́ kan tí gbogbo yín ò sì lé mi, mo wà lẹ́yìn mo yọjú lójú fídíò ló ń ṣèdí báyìí.
A ó para wa láyò olélé, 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 ení bí ení olélé.
Ìyálàjẹ, ṣe é rí, ẹ̀yin gan-an ni mo rí kí ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra. Kò sẹ́ni tí irú ẹ̀ máa ṣe tí ò ní bọkàn jẹ́, àmọ́ kí la fẹ́ bọ́ Ọlọ́run fà? Ọlọ́run ló ń fún ni, Ọlọ́run ló ń gbà lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí gbogbo òsì òrán dandan tẹ̀ ń sè. Ṣé tẹ́ bá sọ wípé omi ló máa ṣẹja jiná, ṣé ìwọ ló yẹ kán máa sọ ni?
Àlàyé bọ́ọ̀lù ẹ̀bẹ̀, kí ló ṣe ẹ̀ náà? Bàbá ẹ̀ kú mọ̀dẹ̀, bàbá yẹ ẹ̀kẹ́dùn ṣó burú ni.
Bàbá wo ló kú? Ẹ wá o, ẹ tẹ̀ra ayé, bàbá mi ò kú o, bàbá mi wà kó máa ní o, ẹjọ́ ní lọ pé o, kí ló fòsì gọ̀gọ̀gọ̀.
Gbẹnu sọ̀hún, ò tiẹ̀ mọ nǹkan kan, a ní wọ́n ti kú, òun náà wọ kómà.
Ọ̀rọ̀ yín ti yé mi, àbúrò abáni ya Bàṣírà mi kí lẹ́ ń jẹ, torí wípé bóyá yìí ló máa rówó bọ́sìkọ̀tà ayọ̀ kọ̀ọ̀kan gbanú ẹ̀ lẹ́jẹ́ kẹ́kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ó sì lẹ́ ń sè.
Mo rò bó ti yàtọ̀ ni, àsókò yàtọ̀, ò tí yàtọ̀.
Ó wà lára yín náà ní báyìí.
Gbẹ́nu burúkú sọ̀hún, aláìníròónú òpònú òráyé ohun tí bàbá rẹ fi mọ́ pé ọlọ́mọ àrè náà nu sọ̀rọ̀ àpín ogún, àpín ogún ló yẹ kó wà nílẹ̀ níwọ̀n tó yẹ kó o bọ́ sí kọ̀rọ̀, kó o máa ké, kó o máa sọ fọ́lọ́run pé kó jẹ́ kára rẹ̀ ó yá láyọ̀. Ṣẹ̀rẹ́ yìí ti yan àbọ̀ àbá mò ń bọ̀ àbá yín o.
Àmọ́ mi lẹ́yìn ọba rẹ̀ mọ́ ló kàn, èmi ló kàn lẹ́yìn bá mi.
Orí ẹ dàrú, òkúgbẹ́ ọlápàkọ̀ òjagun ọba òkúgbẹ́ ọ̀dẹ̀.
Wọ́n ń kó mi jẹ pẹ̀lú apá kan yẹn o.
Òṣì ọ̀dà ẹ máa ń lẹ́ntì yín òye ọkọ mi. Ǹjẹ́ wọ́n pè yín pé wọ́n fẹ́ sọ̀rọ̀ gidi gan ẹlẹ́ràyè torí pé ẹ ti wá bí níjọ́ kan rí tẹ́ ẹ sọ pé ẹ ní ìdí owó fọkọ mi.
Tó ní òun ò lówó lọ́wọ́, tẹ́ ẹ ní ó da òkó sojúlé ibi tẹ́ ẹ mọ̀ gbà, tó ti lóun ò ní fún yín lówó kankan àfi tẹ́ ẹ bá ṣe àwọn nǹkan kan àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Ẹ délé, ẹ lọ rojọ́ fọ́kọ yín. Bọ́kọ yín bá pàdé ọkọ tèmi lójú ọ̀nà ni yóò mọ̀ fọ̀rọ̀ gún lára. Ẹ wá gbọ́ pé olódì rẹ̀ kú ní ìsìnlẹ̀ wá ń bọ̀. Ẹ fẹ́ tètè wàá rí i pé òótọ́ ni àbó òótọ́ kọ́kẹ́ tó mọ ọ̀nà tẹ́ gbà wọlé. Èmi ò bá yín lẹ́jọ́ o, torí ẹ̀yin lẹ lógún bàbá yín. Ṣùgbọ́n pé ọkọ tèmi kú, Ọlọ́run ò ní jí ó kú báyìí, kò sí kú kan lójú rẹ̀ nísìn. Ṣòye yín kẹ́ ẹ padà lọ́lé, ẹ lọ jíṣẹ́ pé kò rí bọ́ ṣe fẹ́ o. Ẹ̀yin náà bọ̀ dáadáa nù, ẹ máa wádìí ọ̀rọ̀ dáadáa, ẹ tó máa dá sí o. Ẹ máa wádìí ọ̀rọ̀ dáadáa o. Kò sí ní tó ṣọkọ tèmi, kó má tó wà, dókítà ti ní fúngbà díẹ̀ ni.
Nǹkan tèmi gbọ́ kọ́ nìyẹn. Ó ṣàmọ̀ bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe lẹ̀, five and six ni wá. 5 and 6 ni wá. Mi gbọ́dọ̀ gbọ́rùn kan bẹ́ẹ̀ kí n kàn jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ó mo ṣe ní kí n wá kí ìyá alájẹ pé kán kó àtẹ̀mọ́ra. Èmi mọ̀ pé wọ́n ti kú. Ah, ikú òkè pẹ̀ta lójú ràn.
Ìyàwó mi lè gbọ́ ti bọ̀dá mi kémi náà mọ̀ yọjú.
Kò ní kú.
A dúpẹ́ fọlọ́, Ọlọ́run ní
Kò sí kú lójú ọkọ mi.
Ẹni bá ro bàbá
Tá a gbọ́ ni pé wọ́n ti kú tó jẹ́ ayọjú.
Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀, kò ní kú.
Ọlọ́run ní jẹ́.
Ẹ̀dẹ̀ tó rí bíi tiẹ̀.
Olóde ń yọjú.
Ìrìn ìyàlẹ́ rè, ìrìn òsì, ìrìn dáadáa.
Orí yín rẹ, orí yín ti burú. Kẹ́ ẹ yá gbé ẹnu dákẹ́ bí mo ṣe ń wò yín yẹn. Ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ má bínú.
A ó para wa láyò. Olélé. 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 Ení bí ení.
Mo kí gbogbo dédé tó jókòó.
Èjì bí èjì. Ẹ̀ta ń tagbá. Ẹ̀rin wọ̀rọ̀kọ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo ó ti tó bí oṣù mélòó kan báyìí tí bàbá mi tó jẹ́ láńlọ́ọ̀dù lé tó ti wà ní kọ́mà.
Àrún gbòdó. Àti èlé. Bírò. Ló ń bàtà. Ó dálẹ̀ gbẹ̀sán.
Mi dẹ̀ àsọ yín wípé bàbá yẹn máa padà wá nulẹ̀, kó má jẹ́ pé bẹ́ẹ̀ ló máa kú sí.
Gbangba A ó para wa láyò.
Ọ̀rọ̀ pé mo fẹ́ pa kọ́ àbí mi fẹ́ pa. Ẹ ṣe rí omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀ báyìí. Ẹ ọkọ àtìyàwó, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Gbogbo òsì dáadáa tẹ́ ń ṣe nínú compound, dáadáa tẹ́ ń perform yẹn, so ẹ máa change. Tẹ́ ẹ bá ti change, á jẹ́ pé èmi àti yín à lè cope.
Jẹ́ n sọ kí ni kan fún ẹ, èmi àti bàbá ẹ̀ gan àlọ́rọ̀ lórí ọ̀rọ̀ lé. Èmi àti agent lájọ lọ́rọ̀, èmi àti bàbá ẹ̀ gan àjọ lọ́rọ̀ bí.
Agent ló kọ́lé.
Tó sọ ní sọ̀sọ̀sọ̀ sí o.
Ó dáa.
Ó fẹ́ jogún ilé ni bàbá ètò jogún ilé gan wà ń kó mà nígbà jogún lọ́wọ́ ẹ̀ gan ti kú dànù.
Ẹ̀bí yín kọ́ àbọ̀ abálọ̀rọ̀ yín ẹ̀ ìrẹ́ tíṣà.
Yes sir.
Ọtí ń sùn taratara. Èwo ló fo, èwo ló sí, àbí wọ́n máa gún ẹnìkan máa lé ẹ léré ni. Ẹ wá, owó ẹ ó máa increase.
Yes sir, wọn ti increase salary mi sir.
Àbọ̀ ya wèrè ni, kí ló kàn mí pẹ̀lú salary? Mo ń sọ̀rọ̀ owó ilé, ọ̀ sọ̀rọ̀ salary. Èmi ò kó bá ẹ sọ̀rí tí ò bá ti wọ̀ fún ẹ, bóyá kí wọ́n máa lọ. Ó sì rá dáadáa tẹ́ ẹ ṣe, èmi ò fọ́ àbọ̀ fẹ́ rí dààmú ni. Jórí ẹ pé o mọ́ gbà mí lálejò. All right. Ẹ lẹ̀.
Abẹ́mi.
Ẹ̀yin kẹ.
Bàbá lóde o, lóde. Bàbá lóde o, lóde. Bàbá lóde o, lóde.
You go die. Come here,
Bàbá lóde o.
You never know anything. Sing, sing, sing.
Bàbá.
You never know anything. Oya, you no sabi that one. You never know anything.
Oya, sing this one. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ o.
You go die today. Òní àrò. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ o.
Sing! Sing!
Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ. Oya, front jump, front jump, front jump.
Mi jẹ́ kọjá yé mi. Láìsí pé mo gbàgbé ìyá tí mo bàbá o, ìrẹ ni mo bá sọ̀rọ̀. Old corper, mo rí wípé ìwọ náà ló fẹ́ tún fẹ́ jẹ́ chief tenant ní àárín wa ń bí yàtọ̀ sáwọn ọkọ àtìyàwó eléyìí. Mo wá rí wípé láti ìgbà tó rẹ̀ ti wà ń bí, mi ò rí kí ọkùnrin wọlé kó dẹ̀ máa jáde ò dàbí àwọn. So mo wá wò pé bóyá kí wọ́n kúkú kó má sanwó mọ́. Tí n bá ti kànlẹ̀kùn kó tó dórí ẹlẹ́ẹ̀kẹta tó ti sílẹ̀kùn fún mi dààmú, ìyẹn ti tán. O sanwó máa kó dẹ̀ tó bá mi máa dé ta àwọn ata ẹ̀ ó yí ẹ̀ náà tó máa dé sẹ̀rẹ̀nẹ̀ sẹ̀rẹ̀nẹ̀ sí mi lẹ́nu.
Ọ̀dẹ̀ ni ẹ, òpònú ni ẹ. Ah, èmi náà orí ò pé rárá, wo ìdààmú, òfò, àdánù, wàhálà yóò wọlé tó ẹ wá.
Máa dẹ̀rù débẹ̀ yẹn, èmi rò wípé tó bá ti fẹ́ mi dààmú, ìwọ kan máa jẹ́ ìfòòró ni.
Ìfòòró àti ìdààmú ò ní kúrò nù ayé ẹ, nítorí pé ò wá rí ọkùnrin kó wọlé kó jáde. Ṣé ìyẹn sọ fún ẹ wípé mi lẹ bàbá ẹ ìdààmú, bàbá ẹ Wàhídì kò tó bẹ́ẹ̀ láti bá mi sọ nǹkan tó sọ yìí. Ọjọ́ tó bá tún sọ, ilẹ̀ aga jù ẹ lọ.
Ẹ má fọ.
Ẹ ó ń dààmú. Ṣé Kò sí ọ̀rọ̀ kankan mọ́.
Ẹ kò sí wèrè, àlejò dààmú, kò sí wèrè.
Kọ́pà kọ́pà.
Bàbá lọ sọ fún bàbá ó má jókòó rẹ̀ lọ dáná tó dáná kọ́ máa lọ sọ́jọ́.
Kọ́pà.
Bàbá ní kó jókòó tí wọlé yá sápẹ́ fèrè wò ní bákan náà ni.
Àǹtí kọ́pà o.
Aláìmọ̀ ohun tó eju eju eju.
Ẹ tíṣà jórí rè ó pé o.
Ọmọ máa tó ṣàbòsí, máa ṣàbòsí.
Ẹ wo bí mo ti fún sport period jàre.
Ẹ ó fẹ́ dọ́gbọ́n tóòsì mi, ó fẹ́ dọ́gbọ́n tóòsì mi.
Ilé aláràbarà ilé, ilé ìrúkèrúdò ilé o, láńlọ́ọ̀dù àtayálégbé, gbogbo wọn ní wàhálà. Ìran èyí dùn wò ó, ilé aláràbarà ni, àwọn tó wọ́n ní ẹgbàá
Ó ti wọlé sí yàrá yín ni. Yàrá yín lọ wọlé sí.
Àwọn tó wò nílé lóòótọ́ lórí YouTube channel Àrà Ńlá TV. Ilé alárabàrà ní lóòótọ́ mo gbà. Àràbàrà bàbà àràbàǹbà gbódòrógún àjànkóró dùgbẹ̀dùgbẹ̀. Ariwo lálàjà kó akátá gbogbo ìgbà nínú ilé alárànbarà. Gbogbo wọn ni cause trouble ọ̀sọ́fẹ́lú wàhálà láàrin landlord àti gbogbo ayálégbé. Bí wọ́n ṣe ń jòkú ọ̀rọ̀ tó tẹ̀lé nìkan tó máa gbowó ẹ̀fọ́ wo. Sójà ní tẹ́nà ti fi ń gbé ọmọ bàbá onílé. Ẹ wo movie yìí, Ilé Alárànbarà, a story written by Abina Oríọ̀fẹ́, directed by Alayọ̀dé, produced and packaged by Lawrence Olúwalànà Àrànlá CEO, starring Mọ̀rúfọ̀ Ọláyíwọlá Òjò Àjàǹbàdàn, Dúpẹ́ Jayé Sinmi, Ọláìdé Àjàní Àtòríbẹ́wò, Tọ́lọ̀ Ládòkun, Charity Adéníyì, Òkìkí Ọ̀sìjọ́mọ́lẹ̀, Rafniyi, Queen Adédọ̀yìn Àdìsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Introducing PL Oyeyemi. Bẹ́ẹ̀ ṣe ń wo episode kan tán lẹ́yìn tó máa béèrè episode tó tẹ̀lé. Ó ti lóyin ládùjọ́ kọjá bẹ́ẹ̀. It is irresistible. Àwòtúnwò ní lórí YouTube Àrà Ńlá TV. Bẹ̀rẹ̀ láti Monday, January 23 ọdún yìí. Ilé Alárànbarà. Ẹ̀rí àríntàkìtì ní bó ṣe ń kọ́ni lọ́gbọ́n tó. Àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.